Social media or internet doesn't forget. Concerning the man who calls himself a bishop in the person of David Oyedepo of a Living Faith, Winners Chapel. There is this not really old video where he was bragging that he has never begged, he has never borrowed, he has not this, he has not that. But before I talk about that, don't forget that a man came out and explained the part he played in borrowing money. And of course, even when you have a business, it is not a bad thing when you borrow. After all, Dangote, who is even having his own business that is not scamming people using Bible or Quran, he still borrows money from the bank, money meant for Nigerians. But let me allow you people to hear this before I submit my own findings.
On not borrowing 42 years ago. I have never been tempted to. Now, I have not borrowed, I have not begged, and I have not lied. Financially, we have never gone down once. We have never borrowed once. Never.
I started Living Faith. I brought it to America that they added and America to it. He is a man that used and dumped. But I did all for Jesus Christ. They wanted to do their 25-year anniversary. They don't have money to pay. He borrowed that time 25,000 US dollar for me to pay that company. He asked me to kind of borrow money, I can call it. He has aircraft in Houston, America, that he wants to service. And the total cost of everything was 31,000. The summary is here. Everything totally 31,000 plus US dollar.
To service the private jet of Bishop Oyedepo.
Bishop Oyedepo, 31,000 plus.
All right.
He asked me to pay. They refunded half of it, 15,000.
How Bishop Oyedepo threatened my life for refusing to be used for illegality. We're going to be hearing from Reverend Olaleye all the way, Onaleye Olakunle, all the way from Texas, and he's going to be telling us of his personal experience. Now, he's somebody who has been in the
Díẹ̀ tiẹ̀ ti tó nínú nǹkan ní nǹkan. A bishop who lies freely. And when some of us who have seen them in their true color, when we talk, ẹ̀yin wèrè aṣèrè rádaràdá máa sọ wípé ká gbẹ́nu dákẹ́, pé káwa náà lọ dá chọ́ọ̀chì sílẹ̀ ká mọ bó ṣe rí. Bàbá tí wàá tọ́ àwa a nídìí láti dá chọ́ọ̀chì sílẹ̀. Ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá wa, Ọlọ́run ti jogún fáwa kan tá a dẹ̀ lè lose ẹ̀ for anything. Right now, it is important I say this. The only reason why the likes of Oyedepo, why they are relevant in the history of Nigeria is because of the saying that tíyà ńlá bá gbé ní ṣánlẹ̀, kéékèèké á máa gorí ẹni. Government inadequacies, evil government policies are the ìyà ńlá tó ti kọ́kọ́ gbé wa ṣánlẹ̀, as aided by àwọn olórí burúkú Oyèdépò náà ni o. Bẹ́ẹ̀ ni àwọn tí ìyà yẹn ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n mọ tí mò ń sọ, so wọn lè pè mí l'Antichrist. Ọ̀rẹ́ ẹ̀dẹ̀ pè mí l'Antichrist náà, inú mi dùn pé ń pè mí bẹ́ẹ̀, because that is how to defend somebody who has started using his or her brain. Ọmọ èṣù àbí? Wàláhì, inú mi dùn pọ̀ ọmọ èṣù ni mi, èṣù ọláàlú. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́jọ́ ọmọ Ọlọ́run, ṣe bí bíṣọ̀bù yín rè ó ń parọ́ lójúkorojú, bẹ́ẹ̀ ló máa máa hàn bí ẹni títí ẹ ti bàjẹ́. Ayé wọn ò wùyàn rárá. If somebody is not lacking contentment, there is no way you would even envy them for a thing. Ṣé wọ́n lálàáfíà ni? Ṣóyèdépò lálàáfíà ni? Ibo ni ìyàwó ẹ̀ wà lénìí? Ṣé ìyá lálàáfíà ni? Ẹ máa máa run from pillar to post. Ẹ wá dúró ayé aláyé tẹ́ ti bàjẹ́. If we have a responsible government, you think the likes of Oyedepo will be relevant in a sane society? Not to talk of his brother Adeboye. You think they will be relevant in a sane society?
Gbogbo àwọn ẹgbẹ́ wọn ń ṣe legit kíní, wọ́n ń wa yellow cab káàkiri l'abroad. Ẹ̀yin wà Nàìjíríà, ẹ̀ ń fi Bible scam àwọn èèyàn, ẹ̀ ń kó owó pamọ́ fáwọn ọmọ yín, àwọn ọmọ tọ́lọ́hún ò ní jẹ́ kán fèrè fún yín. A whole bishop lying so so freely like that. Yìí tó tiẹ̀ wá dùn mí jù lẹ́yìn tẹ̀ wà lábẹ́ tẹ́ máa máa wá pàtẹ́wọ́. Ìwọ Ọlọ́run má máa jẹ ìwọ Ọlọ́run. Ah, I use this, mo fi irú grace yìí tọrọ. Do you know the meaning of that prayer tó fi tọ́ so? Do you even understand what you're praying for yourself? Do you understand the enormity of what you are bringing upon yourself? Do you know? Do you know? Do you know this man? Ó nìyẹn lójúkorojú. How many of you remember that interview shortly after he claimed that he has never borrowed? Wẹni tó jáde pé àwọn yáwó rí o. Ṣebí lórí ọrọ̀ ayé náà lẹ ṣe báyé aláyé jẹ́, lórí ọrọ̀ ayé yìí ní lórí private jet, private jet tẹ́ ẹ̀ lálàáfíà ara fi lò. Ẹ̀yin olùsì tó ti lé ilé ilé òṣì jáde. Àwọn bàbá àtìyá tó dẹ̀ raise yín náà, àkútúkù wọn lọ́nà ọ̀run. Ọ̀ká lòun ń bímọ, ó bí oró. Ṣé irú àwọn òbí àwọn ẹ̀yìn Oyèdépò, ṣé wọ́n lè bójú wẹ̀yìn kan worú nǹkan tẹ́ kó àwọn ọmọ Nàìjíríà sí kínú wọn dùn? Bínú wọn ò dẹ̀ ṣe dùn nínú sàárè yẹn, Ọlọ́run ò ní fi re fún yín pẹ̀lú àwọn ọmọ tẹ́ bí sílẹ̀, pẹ̀lú àwọn ọmọ tẹ́ bí sílẹ̀ lẹ́yìn olùṣe rádaràda yìí. Máa parọ́ lójúkorojú. I never borrowed, I never lórí pé o fẹ́ scam so that people will still bring out money from their pocket. Wọn láwọn ń sow seed. Ká ní pé wíwọ àwọn wèrè tó ń sow seed sọ̀rọ̀ ayé ẹ̀yìn wèrè yìí náà, ká ná lójú ẹ̀mí ni tán létí gbọ́ tán láyé àgbàṣe, wọ́n á mọ̀ pé ibi táwọn ń da àgbàdo sí, orí yan gígidi, orí àpáta tí nǹkan kan ò lè wù bẹ́ẹ̀ ni. Ó ní láìfọ̀ ẹ̀yìn wèrè yìí tẹ́ pera yín ní bishop. And there is only one thing I will say this before I end this video. Mo mọ̀ pé ẹ̀yin Oyèdépò, Adébóyè and co, Kúmúyì, you have seen that this Bible, it's a big lie. Ẹ wá ṣe ní ṣe pé ẹni àmọ̀rí ìbáàkú tó bá yẹ pé bóyá lóòótọ́ ni Bible, tó dẹ̀ jẹ́ pé gbogbo foundation tẹ lé àwa náà sí tá a wá ń ṣe rádaràda káàkiri láàárọ̀ ọjọ́ ayé wa, ìbáyẹ pé lóòótọ́ ni gbogbo foundation yẹn ni, sẹ́yìn yìí máa kó ọrọ̀ ayé jọba yìí at the expense of àwọn tí òòrùn ń jẹjẹ. Ẹ wá lẹ́ ń preach Jésù. Tó bá yá, àwọn wèrè kan ní pé ẹ ká subtract Jésù, àwọn ní ká bá wí. Ṣe bí Jésù náà represent kí ni dé bóyá dé Jésù yẹn dẹ̀ ó dẹ̀ ó ń bá wọn wí tá a dẹ̀ mọ̀, ó ń bá wọn wí ní kọ̀rọ̀, iná ń fín wọn. But ẹ̀yin ọmọ Nàìjíríà, nǹkan igi ewé tó wà lórí igi lẹ̀ ń wò, ẹ ẹ̀ mọ tó wà nínú igi, ẹ ẹ̀ mọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ burúkú tó wà nínú igi. Ẹ jẹ́ kọ́ lọ́n ń ṣí yín lójú ẹ̀mí kẹ́ ẹ rírò àwọn Oyèdépò àtàdébóyè. Ẹ jẹ́ kọ́ lọ́n ń ṣí yín lójú ẹ̀mí, ẹ mọ̀ pé ní àwọn tó yẹ kẹ́ ẹ rìn jìnnà sí gbà láyé àtọ̀run ni wọ́n. Àwọn olè ọlọ́ṣà orí pẹpẹ, ká tó wá sọ gbogbo àwọn wèrè tán bíjọ nínú ẹ̀mí, wọ́n pera wọn ní pastors. A mọ̀ gbé mandate yẹn yẹ̀wò, ọ̀rọ̀ Ọlọ́run ó bá yín lórí irú èèyàn tí Oyèdépò yìí jẹ́. Kì í ṣe èèyàn bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹranko ẹranko gidi tó dáwọ̀ èèyàn bora ni máa yẹn. Yìí ní sọ jù báyìí lọ, dìgbà náà. Nonsense.